Ẹ̀yin tèmi, ẹ jẹ́ á jọ wo fídíò kékeré tó wà lókè mi.
Ẹ pẹ́ tó. Ẹ jẹ́ mo fẹ́ kẹ́ gbà mí nímọ̀ràn mi o. Mo jẹ́ ìyálé nínú ilé ọkọ mi. Ìyàwó mẹ́ta lọkọ mi fẹ́, bẹ́ẹ̀ mi nìyálé. Èmi wà ní Ìbàdàn, àwọn ìyàwó tó kù wà ní ìlú wọn. Ṣùgbọ́n nígbà tó tó bí láti sọ pé bí ọdún 10 sẹ́yìn báyìí, ọkọ mi láti máa fẹ́ sí mi pé méjì nínú àwọn ọmọ tí ìyàwó tó wà nílé bí fáwọn, àwọn fẹ́ kó wọn wá sọ́dọ̀ mi, kí n bá wọn tọ́jú rẹ̀ bí mo ṣe tọ́jú àwọn ọmọ tèmi náà. Wọ́n á ní, "Ah, Ọlọ́run bá mi tọ́jú ọmọ ìyẹn kọ́ ni mo tọ́jú rẹ̀." Pé oníkálukú ló mọ nǹkan tó fi ń tọ́ ọmọ rẹ̀ láti ilẹ̀, pé kọ́ má kó ọmọ orogún wá sọ́dọ̀ mi. Ìdí tí mo lè fi sọ bẹ́ẹ̀ ni pé mo ti gba àwọn fámìlì wọn méjì sọ́dọ̀ rí. Tó jẹ́ pé bí kódà wọ́n fẹ́ yàwó lé mi kò ní mí lára bí ìdí ẹ̀gbà táwọn ọmọ yẹn wà lọ́dọ̀ mi. Àwọn ẹ̀dẹ̀ rí wọn kì í gbélé. Ṣùgbọ́n táwọn bá ti dé, ẹjọ́ táwọn yẹn bá ti rò fún wọn, òun ni wọ́n máa ń gbọ́, wọn kì í béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi tí wọ́n á fi take decision. So ìgbà tó wá sọ fáwọn tó fẹ́ kó ọmọ orogún wá sọ́dọ̀ mi, Ọlọ́run má jẹ́ ká kúkú yà. Ọkọ mi dẹ̀ rí, wọ́n mọ bọ́n ṣe máa ń rojọ́ èèyàn bí obìnrin ni wọ́n. Ó wù mí kán wà ní gan lálẹ́ yìí. Mo tún máa ń ṣe pé kí wọ́n wà ní bọ̀ tí wọ́n tún sílé lálẹ́ yìí. Kíní yẹn dẹ̀ ń bà mí lọ́kàn jẹ́ tó mi ìgbà tí wọ́n kó àwọn ọmọ yẹn wá sílé. Níwà ilé mi rent la wà, kì í ṣe ilé takọ́, ilé mi rent la wà. Mo wá sọ fún wọn, mo nígbà tẹ́ tí ń kó àwọn ìyàwó yìí jọ, mo ní mo sọ fún yín o. Driver ni yín. Nísìnyí ọmọ ti di 12, driver local government. Mo ní kò ní mi lára, ẹ gbàṣẹ́ lọ́wọ́ mi, ẹ ti gba yàrá mi. Ṣùgbọ́n láti tún kó àwọn ọmọ ẹlòmíì wá bá mi, pé mi ò lè gbà pé kó rí bẹ́yẹn. So kíní yẹn wá, ó ń di wàhálà gan débi pé wọ́n ti gbé bílẹ̀ àkọ́bí mi nígbà tọmọ yẹn sọ pé kó ní kálukú tọ́jú ọmọ rẹ̀. So wọ́n bẹ̀rẹ̀ sí rojọ́ yẹn káàkiri, àwọn èèyàn wá ń pè mí, wọ́n wá ń bá mi sọ̀rọ̀, wọ́n á ní, "Ah, kíní yìí ó mi ìdẹ̀fẹ́ kí n kó kúrò nílé ọkọ torí àwọn Tí mo fẹ́ ni pé kán gbà mí nímọ̀ràn pé ṣé kí àwọn ọmọ yìí kí n kó wọn sọ́dọ̀ mi àbí báwo?
Ẹ fẹ́ lórí ètò mà? Ẹ ṣé.
Ìbí bí márùn-ún, ẹni yẹn náà bí márùn-ún.
Ìkẹta ńkọ́?
Ìkẹta bí méjì.
Ó jẹ́ 12.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó mẹ́ta, ó jẹ́ 15, ọkọ yín jẹ́ 16, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Iṣẹ́ wo náà ń ṣe?
Driver ni wọ́n, driver local government.
Ọlọ́dẹ ní fi wọ́n lẹ̀ láì lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lára mi ṣẹ́gi mo 12. Ẹ mọ̀ tí màá sọ fún yín, màmá mi.
Yes, sir.
Ó dùn mí tí ọkọ yín ò sí ní ilé lálẹ́ yìí.
Ó ń dùn mí gan.
Ẹ máa ẹ wò, ẹ tuntun mi pè lórí ètò. Ọkọ yín gan ni bàbá bá wọn sì tí tó ti tọrọ lórí ètò lálẹ́. Èdè ní tinú àti bá wọn sì tí tó ti tọrọ. Kí ni èjì ọkọ yín?
62.
62 àbí?
Bẹ́ẹ̀ni.
Ah, ti dà, àwọn òbí wọn sọ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ àwọn gangan mo fẹ́ bá sọ̀rọ̀ lórí ètò. Ṣùgbọ́n kan jẹ́ kankan fẹ́ yín ti yín, ṣé ń gbọ́ mà?
Yes, sir.
Ọlọ́run ní dá yín láàmú.
Àmín Jésù.
Ẹ má gbọ́ ọmọ kankan tọ́ o. Ìyá wọn wà láyé o.
Bẹ́ẹ̀ni.
Ó kálukú ní kó tọ́ mẹ́ o. Gbólóhùn kan mo fẹ́ sọ lórí ètò, ṣùgbọ́n afẹ́fẹ́ ò gbà mí láàyè.
Ó lágbára.
Ó yẹ kó ti yé yín bẹ́ẹ̀ wọ́n ti sọ lùbàdàn.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Nílẹ̀ Yorùbá.
Ó ti yé mi.
Ẹ má gbọ́mọ orogún kankan wò. Ikú ò ní pa ẹnì kankan, àti ìyálé àti ìyàwó àti kẹta. Ó kálukú ó tọ́ mẹ́, ó kálukú ó jẹ́ ń jẹ ọmọ ẹ̀. Ọ̀rọ̀ tí yóò pọ̀ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọkọ yìí gọ́lẹ́ kí n bá wọn sọ̀rọ̀ pé Ẹ mọ̀ ní fi stroke lùgbèsè.
Fídíò yẹn gùn jù báyìí lọ o. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ wò, ẹ lè lọ sórí Prince Babatunde on TikTok, kẹ́ ẹ lọ wò ó níbẹ̀. Woman yìí pè wọ́n ní ìyàwó mẹ́ta lọ́kọ àwọn ní. Woman yẹn ni first wife. Ìyẹn ni wípé ìyàwó méjì ó wà lẹ́yìn wọn. Àwọn ní ọmọ márùn lọ́n fi jíǹkí àwọn. Èyí tán fẹ́ lé ẹ náà márùn ni. Èyí tó wá sí kẹta méjì ló ń bí, ó jẹ́ 12. Iṣẹ́ transport náà ní ọkọ àwọn ń ṣe. Ìyẹn tí ẹ̀ wá kọ́ ní issue o. Ìyá yẹn ní pé òun ò ní ṣòro pẹ̀lú wípé wọ́n fẹ́ ìyàwó lè rárá àti rárá. Ìyá ẹ̀ wá ní àmọ́ ọkọ àwọn wá fi ogun mú àwọn nínú ilé wípé òun fẹ́ mú ọmọ méjì wá nínú ọmọ ìyàwó tán fẹ́ lé wọn, kán gba ọmọ yẹn tọ́ kó fi lè tọ́ dáadáa bí wọ́n ṣe tọ́ àwọn márùn-ún tiwọn. Ibẹ̀ yẹn mo ti wá fẹ́ kọ́ mi. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọ́n mọ tán ṣe? Àwọn ọkùnrin yẹn, ẹ má lérò pé ọ̀pọ̀lọpọ̀ wọn ó daft o, wọ́n gbọ́n o. Ìwọ obìnrin ní kó o má para rẹ lọ́jọ́ àìpé. Tí wọ́n bá ti wò wípé ní tí mo fẹ́ ṣe ní, tí wọ́n ronú wípé bóyá ibà lẹ́yìn, bóyá nǹkan kan lè tẹ̀yìn ẹ̀ yọ, ìwọ obìnrin náà ran ìrànlọ́wọ́ kan ṣoṣo tó lè ṣe fún wọn ni wípé support wọn pẹ̀lú decision wọn yẹn. Tó bá wá bẹ́yìn yọ, then jẹ́ kán face consequences yẹn fúnra lára wọn. So ìyẹn ni wípé bàbá yẹn rí àwọn àmúyẹ kan nínú ìyáálé tó fi fẹ́ wò wípé jẹ́ nǹkan àwọn ọmọ méjì wá kọ́ bá ń tọ́mọ. Nínú ẹ̀ ló ṣe é ṣe kí ìyáálé yẹn kó mọ̀mọ́ béèrè owó lọ́wọ́ rẹ̀ mọ́, kó jẹ́ pé ìyáálé yẹn òun ní gbọ́ bùkátà àwọn ọmọ tiẹ̀ fúnra lára rẹ̀. Bóyá ṣéǹjì wà lọ́wọ́ ìyáálé yẹn, ó wá wò wípé bùkátà tí ń gbé yẹn, ìyẹn ò tí ì wà enough tó kóun tún mọ́ ọmọ méjì wá láti ọ̀dọ̀ àwọn ọmọ ìyàwó, kó tún gbọ́ ọmọ márùn-ún tọ̀dọ̀ rẹ̀. Ìbéèrè mi àkọ́kọ́ ni wípé ṣé ìyàwó òun ó máa fowó ránṣẹ́? Ìbéèrè mi ẹ̀kejì ni pé ṣé ó máa róúnjẹ ránṣẹ́ ni? Ìbéèrè mi ẹ̀kẹta ni wípé ṣé ìyàwó yẹn ó padà mú oore? Tí nǹkan kan bá sọmọ lọ́jọ́ iwájú, àwọn category yẹn wọ́n sọ wípé ó ra ògo tàwọn ọmọ, ó rà fún ọmọ tiẹ̀ nì. Ìbẹ́ẹ̀rí tán ọmọ tiẹ̀ soríire, tán ọmọ tiẹ̀ ò soríire. Ọmọ ni wọ́n. Mo dẹ̀ like bí olóòtú bọ́n ṣe ṣe kíni, bọ́n ṣe advice woman yẹn. Tí ì bá ṣe pé ọkùnrin míì kọ́lọ́n kó ṣàánú ní ìmọ̀ tí mo lè fi qualify wọn. Èèyàn bímọ fún ọ ní kíyàwó rẹ̀ ó mọ̀ bọ́ ọ̀tọ̀. Ó bí márùn márùn tó lè bí ló lè ló àbí tó lè tọ́ ló bí. Who be must tọ́ ni.
Tó bá lè lágbára, méje ni méje ni ò bá bí. Ìwọ tó o ti ní energy láti jẹ̀bà lónìí, jẹ àmàlà lọ́la, jẹ ìrẹsì lọ́túnla, you should have that energy to train those children. Nobody, àfi obìnrin tí kò bá mọ tí ń ṣe lókù. It takes someone that she does not know what she's doing láti lè mọ accommodate ọmọ. Ṣé ọmọ tánu mọ̀lẹ́bí ti ìyàwó ni tí ò lè fi gbọ̀n tọ́ tó bá nílò ọmọ tó fẹ́ gbà tọ́? Ó ṣe jọ́ mọ orogún ẹ̀, ṣé ìyá wọn kú ni? Tí nǹkan bá tiẹ̀ ṣe ìyá wọn ní èsì wọn lé ní à òun náà ló tọ́ sí láti tọ́mọ. Ìyá òkú kò rùn, kò sí nǹkan kan tí ń ṣèyá tó o bá fẹ́ para rẹ lókù gẹ́gẹ́ bí obìnrin. Òun ló wá mú mi lọ sí fídíò tán wá tí case tán gbé sọ́dọ̀ bàbá Oríyọmí. Ìyá yẹn ní wípé ọmọ òun ló ń tọ́jú rẹ̀, ọkọ òfowó lẹ̀. Ọkọ tún lọ kó ọmọ ìyàwó kejì wá, òun náà ló ń tọ́jú wọn. Ọmọ bí ìyàwó bíi mẹ́ta etí ìyàwó bá ń lé tí ìyá rẹ̀ ò padà fi ọkọ mọ́, òun náà ló ń tọ́jú wọn láì ṣe wípé ọkọ fi kọ́bọ̀ sílẹ̀. Woman yẹn ní gbogbo business yìí ó ti run, gbogbo tó ń nílò ti tà tán just because of pé ó fẹ́ satisfy. Ìwọ lọmọ tó bá ọ, you just die. Ọkàn kúkú gífà ni. Ọ̀tọ̀tọ̀rọ̀ ni wípé bóyá ẹ wọ́n ti bí àwọn ọmọ ẹ̀ sílẹ̀ o, single father, mo lọ fẹ́ single father. Ọ̀tọ̀tọ̀rọ̀ ni wípé o ò fẹ́ single father, wọ́n wá ń kó àwọn ọmọ ìyàwó tán fẹ́ lé ọ, wọ́n ń bọ̀, wọ́n ń kó bọ̀ fún ọ. Ṣé ọkọ rẹ, ẹni tí ó fẹ́ tó bí àwọn ọmọ òun, ṣé kò sọ fún pé mo ti fẹ́ yàwó rí o? Ó sọ fún un, wọ́n jọ agree, ó tẹ́ lọ́rùn, oná bẹ̀rẹ̀ sí ní bímọ. Ìwọ lọ wá ń ṣe agbátẹrù ọmọ. Ọkùnrin gbọ́n, àwọn ò fẹ́ wàhálà, yóò tún kó wánu, yóò kó méjì wá. Ká ní woman yẹn gba méjì yẹn, tó bá tún yá, yóò tún lóun fẹ́ mú méjì míì wá. Tó bá tún yá, yóò tún lóun fẹ́ mú méjì míì wá. Wàhálà tiẹ̀ ni. Ìwọ ni kò stand on your ground. Nobody will force you, nobody will force you. So far tó o bá ti marry single father, even if you marry a single father, ìwọ fún ntẹ́ lọ́rùn. Ṣó ti yí ọ? Mọ́ torí ara rẹ. Don't start what you cannot finish. What you cannot finish, don't start it, don't start it. O ò bá yàwó ńlé, o ò bá ọmọ ńlé, ọkọ rẹ jẹun, ó yó, ó yó tán, ló wò wípé I want to marry another wife. Kò tún wá fi mọ ní ẹyọ kan, méjì ló tún wá fẹ́ lé ọ. Òun wá fẹ́ máa mú àwọn ọmọ yẹn wá kí wo wá máa gbọ́ bùkátà lórí wọn, tí ì ṣe pé ìyá wọn kú, tí ì ṣe pé ó rùn. Ọlọ́run má jẹ́ nǹkan ó ṣe ìyá wọn gan. Sọ́kò oníyà ni? Ṣé ìyàwó òní mọ̀lẹ́bí ni? Wọn àjọ rún pin tẹ́lẹ̀ kán tó bẹ̀rẹ̀ sí ní kira wọn mọ́lẹ̀. Àwa obìnrin là ń gbé tí ò kàn wá. Don't do sí àrí mi ni. Kì í ṣe wípé ẹ ó láàánú, kì í ṣe wípé ó wà accommodative. Sí àrí mi mo rí sí. I'm telling you, sí àrí mi yẹn náà ló dẹ̀ ń fa ọ̀pọ̀lọpọ̀ ogun sínú ayé obìnrin mi àtàwọn ọmọ rẹ̀. Sí àrí mi yẹn náà ni ó sì bá ayé obìnrin mi jẹ́. When you cannot say no, when you supposed to say no, this thing I can't do it, as simple as that. Ẹni tó fẹ́ yàwó, jẹ́ kó cater fún yàwó àtàwọn ọmọ. In as much tó bá ti fi tiẹ̀ disturb wọn, wọn ò gbọ́dọ̀ fi tiwọn náà disturb rẹ̀. Learn to say no gẹ́gẹ́ bí obìnrin. Olóòtú yẹn wá ní ká lọ́kọ wọn wà nílé ni, ọkọ wọn gangan lòún fẹ́ bá sọ̀rọ̀. Nítorí wípé kí ni wáyé tẹ́ fi máa fi ogun mú ìyàwó yín pé kò bá yín gbọmọ tọ́? Ẹ lóbi ni, you have your own parent. Ó ẹ lóbi náà, ẹ káwọn ọmọ yín lọ fáwọn ìyá yín, wọ́n bá yín tọ́ ọmọ ṣe tó ẹ̀yin náà. Tó ẹ bá ti rí wípé ẹni tó bímọ kò lè dọ́mọ tọ́, ẹni tó bímọ, àwọn àmúyẹ kan wà nú ayé rẹ̀, kò lè dọ́mọ tọ́, ẹlẹ́gbọ̀n náà, ẹ̀gbọ́n ọkọ wà ń bẹ, àbúrò ọkọ wà ń bẹ, ìyá ọkọ wà ń bẹ náà, kán kún ọ lọ fún ọ. Wáì tó jẹ́wọ́, wáì tó jẹ́wọ́ tó sáré kú lórí ọmọ rẹ̀, tó tún fẹ́ sáré kú lórí ọmọ ọlọ́mọ fún ọkọ tí ò wúlò. Ọlọ́run ó ṣàánú àwa obìnrin o. Alájìkẹ́rì iná o. Ẹ bá ń like, comment, ẹ share o. Ó dàbọ̀.